The years of stress, pains, leaving the kids in the house, leaving the husband under cold weather. We got it.
We got We got
We got it. 1.5 million with the award. Thank you. Awari.
Thank you, Rock Dolly.
Ah.
Ẹ̀yin èèyàn mi, orúkọ tèmi ni Seilat Adéyẹmọ, my lovers nílé lóko. Mo fẹ́ sọ fún yín pé ẹ ṣé o, ẹ kú ìfẹ́ o ní gbogbo ìgbà o, ẹ ṣé o, because of you, nítorí títí yín mo gbá award lọlé pẹ̀lú owó. Ẹ ṣé gan-an, Ọlọ́run á nífẹ̀ẹ́ yín náà. Kẹ̀dẹ̀ máa wo Kilarigbo TV lórí YouTube, lórí Instagram, anywhere tẹ́ bá wà lórí social media. Awards Uncle Yomi Fabiyi, I'm so grateful for this. I'm so immensely grateful. God bless you, sir. God bless you. Ẹ wo, I am so happy today. Tó bá gẹṣin inú mi, wọn ò lè kọsẹ̀. Thank you so much.
Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Nígbà tí Mr. Yomi Fabiyi tí wọ́n fi tó wa létí wípé àwọn fẹ́ ṣe award Hall of Fame, Rocky Nolly Hall of Fame, ó jẹ́ nǹkan ìwúrí láti gbé oríyìn fún àwọn tí ó tọ́, àwọn tó ti wà ní industry, tó sì wà láyé àti tí wọ́n ti kú, láti fún wọn ní àmì ẹ̀yẹ káre ọmọọṣẹ́ tòótọ́ àbí ọmọ àgbà, káre ọmọ ọ̀dọ̀ rere. Ó dáa, ó lọ bẹ́ẹ̀ náà. So ṣọ́yẹ́ la ṣe wà ń bíbá lọ́jọ́ tì ní.
Alhaji Adebayo Salami, born on the 9th of May 1952, popularly known by his stage name Oga Bello, is a veteran Nigerian actor, filmmaker, film producer, and film director. He produced his first movie, Ogun Ajayi, in the year 1985 from the stable of Awada Keri Keri since 985. He has produced and directed and featured in several Yoruba movies. A round of applause, please.
It is a great honor tonight presenting this honorary award to my father, our senior actor of Nigeria, sounds so good, Alhaji Adebayo Salami. Okay, so on behalf of Rock Nolly Hall of Fame and Awards, regarding authentic excellence in Nigerian movie and entertainment industry, this honorary certificate is presented today to senior actor of Nigeria, so also known as Professor of Performing Arts and Culture. It's proudly awarded to Alhaji Adebayo Salami Oga Bello. Congratulations, sir.
Inú mi dùn gan torí pé mi ò tiẹ̀ retí ẹ̀ rárá. In fact, Olúwa ṣeun.
Alhaji Kareem Adepoju, popularly known as Baba Wande, born in the year 1862, is a Nigerian actor, writer, producer who shot to the limelight in the year 1993 after his death as Oloye Otun in the movie titled Tioluwanile.
On this note, and on behalf of Rock Nollywood Hall of Fame and Award, rewarding authentic excellence in Nigeria movie and entertainment industry, this honorary certificate of Senior Actor of Nigeria, SAN, also known as Professor of Performing Arts and Culture, is proudly awarded to Alhaji Kareem Adepoju on this day, 29 June 2024, for a decade of engagement in performing arts and promotion of African culture with highest degree of dignity. Congratulations, sir.
Tínú mi kàn ṣe dùn ní wípé the idea of Rock Nolly kò kí ń ṣe fún àǹfààní tèmi rárá tọ̀, kò tiẹ̀ síbi tó ti gbàgbé àǹfààní mi. But mo jẹ́ ẹnìkan tó jẹ́ pé yàtọ̀ sí pé kí èèyàn máa appreciate iṣẹ́ ribiribi tí èèyàn máa ń ṣe, I always love to stand by what is right, and mo dẹ̀ wò pé it is about time that we start giving back to the legends, veterans. And tá bá ní legend, veterans, kò ń ṣàwọn tó jẹ́ legend àti veterans lásìkò yìí nìkan, because this thing is going to be a continuum n tó máa tẹ̀síwájú ni. So àwọn tó jẹ́ normal actor lẹ́ni àbí budding lọ́la, budding actor lẹ́ni, ó máa padà di veteran lọ́la. It's just a platform to celebrate when you get to that stage. Èyí tó yàtọ̀ sí tó yẹ pé tó bá dé stage yẹn, ó ti ń bọ́ sí pé kó máa gbàgbé yàn, wọn ò ní pè é sí fíìmù mọ́. Gbogbo iṣẹ́ tó bá ṣe, wọ́n ti ń gbàgbé ẹ̀ torí wọ́n ti ń rí àwọn èèyàn tuntun. So òótọ́ ni pé a gbọ́dọ̀ náà ní àwọn tó ṣẹ̀ṣẹ̀ dé àbáwọn tó ń dá bí ẹdun, tó ń rọ̀ bí ọ̀wẹ̀ lọ́wọ́lọ́wọ́, ṣùgbọ́n a gbọ́dọ̀ gbàgbé àwọn tó ti ń ṣe tẹ́lẹ̀ náà, nítorí pé ìyẹn gangan ni ètò tí ó yẹ kí èèyàn máa fira ẹ̀ sí. Even as a society, a gbọ́dọ̀ gbàgbé the labours of our heroes past, torí pé ó ṣe kókó, ó dẹ̀ kan dandan. So òun ni ó bí Rock Nolly Hall of Fame. Òun kọ́ yẹ pé kò ń ṣe award lásán, Hall of Fame, ohun tó ní ṣe pẹ̀lú tó ní kìmí ni.
Alhaji Yinka Quadri was born on 6 September 1959. A Nigerian actor, filmmaker, producer, and director. He has starred in over 19 Yoruba movies, Since his debut television series titled Agbodorogun,
Okay, so on this note, it's a great privilege and honor to present today on behalf of Rock Nollywood Hall of Fame and Awards, rewarding excellence in Nigerian movie and entertainment industry, this honorary certificate of Senior Advocate of Nigeria SAN, also known as Professor of Performing Arts and Culture, proudly awarded to Alhaji Yinka Quadri on this day, 29th June 2024, for decades of engagement in performing arts, promotion of African culture and higher degree of
Lákọ̀ọ́kọ́, Ọlọ́run ní àgbà ọ̀jọ̀gbọ́n. Iṣẹ́ tá à ń ṣe, à ń ṣiṣẹ́ wa bẹ́ẹ̀ náà ṣe ń ṣiṣẹ́ tiyín. Ṣùgbọ́n kókó kan tó rọ̀ mọ́ iṣẹ́ wa kò ju wípé kí èèyàn bọ̀wọ̀ fágbà. Gẹ́gẹ́ bí anthem ẹgbẹ́ tèmi wá ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ ní ká ṣe fágbà. Kí èèyàn bọ̀wọ̀ fágbà, kó dẹ̀ ní ìtẹríba. Nítorí iṣẹ́ tá à ń ṣe yìí, èrò ti pọ̀ ń díẹ̀ o. Ẹni tó bá gapá, wọ́n á lò lẹ́ẹ̀kan, wọ́n á gbé jùlẹ̀ ni o. Ẹni tí ò bá fẹ́ kán lòun lẹ́ẹ̀kan kán gbóhùn jùlẹ̀, ó gbọ́dọ̀ ní àti kó èèyàn mọ́ra, ó gbọ́dọ̀ ní ọ̀yàyà àti báyàn ṣe, kó dẹ̀ máa ṣe dáadáa, kó dẹ̀ mú iṣẹ́ ẹ̀ lókùnkúndùn lọ́sàn-án ni, lálẹ́ ni, kó ṣe bó ṣe yẹ kó ṣe. Àdúrà wa gbà.
Daddy, kí lẹ rí sí ohun tí Yomi Fabiyi ń ṣe láti pé kó máa gbé oríyìn fún àwọn àgbàlagbà tó ti ṣeré sẹ́yìn?
Ẹ ṣé, mo dúpẹ́. Eléyìí ló máa jẹ́ ẹlẹ́ẹ̀keje program Yomi Fabiyi tí mo máa attend. Bí mo dẹ̀ ṣe rí lónìí, mo sọ fún yín pé he has ó ti fi kún glamour tó wà nínú à ń ṣe graduation fọ́mọ. Nítorí bí ó ṣe ń ṣe tí a bá ní parọ́, ó yàtọ̀. Àdúrà wa ni pé kí Ọlọ́run kó máa ràn lọ́wọ́, kí Ọlọ́run kó máa fún ṣe. Mo dẹ̀ máa ń láì bó ṣe máa ń tẹ̀ mọ́ àwọn ọmọ tó bá produce létí pé kí wọ́n ní tẹríba fágbà o, kí wọ́n ṣe bó ṣe yẹ kí wọ́n ṣe o. Àwọn ọmọ náà tó ń bẹ̀rẹ̀ lónìí lágbára Ọlọ́run, ẹlẹ́dàá wọn á rọ̀ mọ́ṣẹ́ yìí o, òkè òkè náà máa lọ o.
Taiwo Hassan, also known as Ogogo Omokulodo, was born in the year October 1959. He's a Nigerian film actor, screenwriter, producer, and director. Ogogo Omokulodo began his acting career in the year 1981, shortly after starting work as a mechanic in the year 1994. He left his job at the Water Corporation to concentrate on acting.
Acting. Alhaji Taiwo Hassan receiving the honorary award of Senior Actor of Nigeria, SAN. Honorable Commissioner, sir.
On behalf of Rock Nollywood Hall of Fame and Award, this day, 29th of June 2024, we hereby present this honorary certificate of Senior Advocate of Nigeria, SAN, also known as Professor of Performing Arts and Culture, to Alhaji Taiwo Hassan, aka Ogogo Omokulodo, for his immense contribution to the industry and Africa in general. Thank you very much. Congratulations.
Alhaji Taiwo Hassan, congratulations.
Gbogbo ibi tẹ́ tí ń wò mí, Jídé Awóbọ́nà lórúkọ tèmi o. A wá síbí láti wá ṣe ayẹyẹ graduation àti award tí Yomi Fabiyi tó fi lọ́lẹ̀ ní ọdún yìí. Mo kọ́kọ́ fẹ́ kí Yomi Fabiyi pé ó kú oríire nǹkan tó ṣe, because ara àwọn gbogbo àpọ̀ gan, àwọn kan jù lọ, àwọn kan ò tó, àmọ́ kéèyàn kan déédéé jókòó jókòó kó pa jẹ́ kí n ṣe irú kínní is the first of its kind. Mo fẹ́ kí kú oríire fún eléyìí tó ṣe yìí and Ọlọ́run á jẹ́ kó túbọ̀ gbèrú sí i. Táwọn máa ṣe lọ́dún tó ń bọ̀ á tóbi jù báyìí lọ lágbára Ọlọ́run. Nǹkan gidi ló ń ṣe, inú mi dẹ̀ dùn pé gbogbo àwọn bàbá bàbá, gbogbo àwọn àgbàlagbà yẹn, ó múnú wọn dùn, wọ́n á múnú òun náà dùn jọjọ alẹ́.
This is a great cause. This is a great feat. This is something that nobody has ever done in Nollywood, and I'm happy for him. Congratulations.
Before he was shot into the limelight after starring in the movie titled Toluwanile. He has since gone on to stars in over 200 movies.
Over 200 movies. That's what we do.
And on that note, it is a great honor and privilege again to be presenting this award tonight to our father on behalf of Rock Nolly Hall of Fame Award, rewarding excellence in Nigerian movie and entertainment industry. This honorary certificate of Senior Actor of Nigeria, SAN, also known as Professor of Performing Arts and Culture, is proudly awarded to Prince Dele Odule on this day, 29th June 2024, for decades of engagement in performing arts, promotion of culture with highest degree of dignity. Congratulations, sir.
Professor of Performing Arts, Prince Dele Odule, it will interest you to know, is a graduate of Theater Arts from Osu. A round of applause once again. Rami Shitabe. Please let's celebrate this great actor coming on stage now. Alhaji Rami Shitabe coming on stage, sir. Remi Shitabe. Alhaji Remi Shitabe coming on stage.
A veteran actor with more than 44 years' experience. He was born over 6 decades ago to the prestigious dynasty of Shitabe in Lagos Island, Lagos State.
Ọmọ Èkó pàtàkì.
Honorable Commissioner.
On this note, on behalf of Rock Nolly Hall of Fame and Award, present this honorary certificate of Senior Advocate of Nigeria, SAN, also known as Professor of Performing Arts and Culture, is proudly awarded to Rami Shitabe on this day, Remi Shitabe on this day, 29th June 2024, for decades of engagement in performing arts, promotion of African culture with highest degree of dignity. Congratulations.
Inú mi dùn, mo dẹ̀ dúpẹ́ fọlọ́run torí pé mo wà láyé, mo wà láàyè tí mo fi lè gbarú àmì ẹ̀yẹ báyìí tó ṣojú ẹ̀mí mi. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó dá mi sí, torí wípé SAN tá a ti máa ń gbọ́ àwọn lọ́ọ̀yà, àwọn àgbà ọ̀jẹ̀ kọ̀ọ̀kan la ti máa ń rí pé àwọn máa ń fún, ṣùgbọ́n wọ́n rí wípé iṣẹ́ tiwa yìí náà ta ti ń lo 40 ọdún ó lé nídìí iṣẹ́ kan náà. Bàbá jẹ́ lọ́ọ̀yà náà, ó yẹ ká ti kọjá SAN. Bàbá dẹ̀ jẹ́ ọlọ́pàá, mo mọ̀ pò tó yẹ ká wà. Torí ẹ̀ mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn organizers. Mo dúpẹ́ pé wọ́n fi irú nǹkan dáadáa báyìí wọ́n fi lọ̀ wá. Ìwúrí ńlá ni, challenge dẹ̀ ni pé wọ́n sọ fún wa pé láti yọ ọdún tẹ́ tí ń ṣe bọ̀ o, I recognize yín, a rí i pé nǹkan báyìí ó tọ́ sí yín. Ṣé mọ̀ pé wọ́n ní ẹ̀ ṣe ni ṣe ni àbí yínníyínní ẹ̀hẹ́n kí ẹni lè ṣe mí kórí ẹni lè wú ni kéèyàn tó wá lè ṣe dáadáa. Wọ́n yìí wá ní Ọlọ́run á fún wa lókun àti agbára láti lè tẹ̀síwájú. Ikú ò ní pa wá. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ náà, torí pé tí ò bá sí ẹ̀yin olólùfẹ́ kò sáwa náà o. Ẹ ṣé o, àjọ bára wa ṣe pẹ́pẹ́pẹ́, àní rógun àìsàn, àní fàìsàn lùgbà.
Olusegun Akinremi, popularly known as Chief Koro, is also a movie director. He was born in the year 1953 in Kisi, Ogun State. He enrolled at the Center for Cultural Studies Now Creative Arts Department, University of Lagos, before proceeding to Obafemi Awolowo University, OAU.
Another great privilege and honor to be presenting this award to my father in the industry, our own father, Olusegun Akinremi. Congratulations, sir. Today, 29 June 2024, on behalf of Rock Nolly Hall of Fame and Awards, rewarding authentic excellence in the Nigerian movie industry, this honorary certificate of Senior Advocate of Nigeria, SAN, also known as Professor of Performing Arts and Culture, is proudly awarded to our father, Olusegun Akinremi, aka Chief Father, on this day, 29 June 2024, for decades of engagement in performing arts, promotion of art, culture with highest dignity. Congratulations, sir.
Congratulations, Prince Segun Akinremi, Chief Father.
World famous Ifa priest. His plays and films have received worldwide acclamation for his pursuit of the preservation of Yoruba culture and heritage. He also served as a traveling lecturer in several institutions, including at the Department of African Language and Literature at the Obafemi Awolowo University in Ife, and Black Studies at the San Francisco State University and at the Gwangju Cultural Institution in California.
On this note, and on behalf of Rock Nollywood, Rock Nolly Hall of Fame and Award, rewarding authentic excellence in Nigeria movie and entertainment industry, this honorary certificate of Senior Actor of Nigeria, SAN, also known as Professor of Performing Arts and Culture, is proudly awarded to our Baba, Chief Yemi Elebuibon, on this day, 29 June 2024, for decades of engagement in performing arts, promotion of African culture with highest degree of dignity. Congratulations, Baba. Thank you very much.
Bàmí ẹlẹ́kùn ìbọn tí mo ń pè lọ. Gẹ́gẹ́gẹ́ bí ẹlẹ́kùn ìbọn.
Lórúkọ àwọn tí wọ́n ṣe agbátẹrù ètò tí à ń bá lọ lọ́wọ́lọ́wọ́ yìí, mo fi tayọ̀tayọ̀ gbé àmì ẹ̀yẹ yìí fún Olúwayédùn Ifádàrè Àgbọ̀tìfáyọ̀.
Ẹ ṣeun, adúpẹ́ o. Ifá á gbogbo wa ṣe o. Ẹsẹ̀ wa ò ní sì nídìí Ifá o. Tá bá ti ń lù á máa dún o. Gbogbo nǹkan tó bá ń dáwọ́ lé á máa yọrí sí rere o. Bẹ́ẹ̀ ni o, ẹ ṣeun gan, adúpẹ́ o. Award tán fún wa yìí, inú wa dùn gan because ní empire tiwa, a proclaim African culture. The major principal, the actor tí a gba award on his behalf, ó jẹ́ èèyàn kan tó jẹ́ pé ó contribute sí development Rockcliffe Student, I mean, Studio Film Academy. And at the same time, ṣe mọ̀ pé irú nǹkan báyìí a gbọ́dọ̀ má nípa nínú ẹ̀. Nǹkan tá a bá ń ṣe níbí, a gbọ́dọ̀ bá wọn fi ọwọ́ sí i gẹ́gẹ́ bí Empower wà òun ṣe ní láti wá yẹ wọn sí.
Award goes to the best celebrity travel agents of the year. And it is my delight to call forward Ajeo Travels and Tourism to come and receive this particular award. On behalf of the organizers and the director of Rock Nollywood, it is my delight to present this plaque to Ajeo Travels and Tourism for your contribution to the development of arts in this country. Thank you so much and congratulations.
Platform of the song. Òdòdó ọmọ on stage.
Award tí ó tó kàn báyìí, Best Movie Equipment Company. And the winner is Goldman Concept Entertainment Company Limited.
Goldmine Concept Entertainment Company Limited. Let's have the representative.
Congratulations, my boy. Nǹkan kan la máa ń jọ sí lọ́dọ̀ ní orúkọ àwọn organizers award yìí, wọ́n á gbé ẹ̀mí ẹgbẹ́ yìí fún ẹ pẹ̀lú orúkọ náà wá. Wà ní jẹ́ ẹ̀yẹ tí kú o, ní jẹ́ ẹ̀yẹ bàbá rẹ̀ láyé.
A round of applause, please.
Thank you very much. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا، يا أيها الذين آمنوا، يا أيها الذين آمنوا. Ọlọ́run akáfọ́ gbogbo wa, inú wa dùn, ayọ̀ wa kún. Àlàyé olùkọ́ àtijọ́ tuntun kò min àdábì àrí. تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله بأموالكم وأنفسكم ذلكم خير لكم إن كنتم تعلمون. يغفر لكم ذنوبكم ويدخلكم جنات تجري من تحتها الأنهار ومساكن طيبة في جنات عدن في أرض العظيم وأخرى تحبونها نصر من الله وفتح قريب وبشر المؤمنين. وفي الله.
Ọjọ́ ti ń pa gan, ọjọ́ ti pẹ́. A ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí náà, ó ṣe díẹ̀. Ọmọ tó bá bí ní iye ọdún tá a ti lò nídìí iṣẹ́ yìí, ó jẹ́ kó ti wà ní ọkọ, kó ti bímọ. So it is well deserved. It is nǹkan tí wọ́n ti ṣe tipẹ́, tí wọ́n bá yàn débi bí tipẹ́tipẹ́ tó wá pọ́n ń ṣàwọ́dù irú nǹkan báyìí ni àti gbà tipẹ́. Ṣùgbọ́n a dúpẹ́ fọlọ́run. Yomi Fabiyi jẹ́ ọ̀jọ̀gbọ́n kan tí ó máa ń ronú tó ní àròjinlẹ̀. Yomi Fabiyi ó jẹ́ ọ̀jọ̀gbọ́n kan tó ní àròjinlẹ̀, tó jẹ́ pé gbogbo nǹkan tó bá fẹ́ ṣe, Ọlọ́run máa ń fún ṣe. Àwọn èèyàn tó bá fẹ́ ṣe award lénìí, wọ́n á ní àwọn actors, best indigenous film, best actor, best actress, best supporting roles, best producer, best costume. Àti ẹ̀dúpẹ́ pé wọ́n fi díẹ̀díẹ̀, but There are still some people behind the scene. There are still some people behind that we need to appreciate them. So I really, really appreciate Yomi for putting effort together for this award, because ẹni tó bá ní orí tó rórí rò ló máa wò pé, ah, àwọn kan wà, irú àwọn bàbá bàbá àgbàlagbà kan wà, wọ́n ti ṣiṣẹ́, àwọn bàbá àgbàlagbà kan wà, wọ́n ti ṣiṣẹ́ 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 sẹ́yìn. Ẹ̀rọ àwọn bíi Dúró Ládípọ̀, àwọn bàbá wa Hubert Ògúndé, àwọn Ògúnmọ́lá family àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tẹ̀ka tó wá sọ nísìnyí náà, gbogbo àwọn tó tún ṣì wà ń bẹ̀, at least táwọn náà ti gbọ́njú díẹ̀ sí i, tá tún ṣe cinema rat. I can still remember way back in the late 70s and early 80s, like that, they call us cinema rats in the studio. Nígbà yẹn tó bá gbé fíìmù wá sáwọn cinema like Sule Super Cinema, àwọn làwọn máa sáré kiri, àwọn máa lé àwọn bàbá Ade Love, àwọn bàbá Sàlá, àwọn máa lé wọn mú káàkiri, àwọn máa bá wọn gbé kíní celluloid wọn, a máa bá wọn gbé wọnú inú film hall. So bàbá ti gbé débẹ̀, àá náà ní opportunity láti lè wo film. Àtìgbà yẹn làwọn náà ti ní interest pé, ah, kíní tó dẹ̀ ń ṣe iye ọjọ́ kan, àá náà máa ní privilege, àwa náà máa ṣe. Lẹ́yìn tá a bá tún parí fíìmù tán, bá a máa tún dúró, bá ṣe ògbó fíìmù tán, àá tún gbé padà, a máa ń gbé sínú búùtù wọn ni o. Bí ojú méjì pẹ̀lú ẹ̀ náà, piracy náà, wọ́n ṣe ń rí wọn, wọ́n ṣe ń dá wọn láàmú. Ṣùgbọ́n a dúpẹ́ fún wọn, àwọn kan tó bẹ̀rẹ̀ ńgbà yẹn, from there, stage by stage, ó tún yá, wọ́n bẹ̀rẹ̀ home video. Then from home video also, wọ́n tún gbìyànjú títí dé level sí i. Jẹ́ pé nígbà tá à ń ya ńgbà yẹn, mo rántí nígbà tí màá kọ́ máa rent camera fáwọn èèyàn, MD 10,000 pẹ̀lú àwọn tape ńlá gbàǹgbà báyìí ni VHS tape, àá kìbọ̀, wọ́n á ya master tó máa rí gbogbo everybody together. Tó bá yá o, wọ́n á gbé camera, wọ́n á gbé lọ síbí, wọ́n á ya sí u ẹni yìí, àá pa camera, àá bọ́ sẹ́gbẹ́ kejì, àá tún ya sí u ẹni kejì, àá tún pa camera. Tó bá dé studio tó àlọ́jọ́ yẹn papọ̀. At least I witnessed that. Pé pọ́nmọ yẹn kọ́ ló máa sọ fún mi pé bọ́n ṣe ń ṣeré. Èmi dẹ̀ rent camera dáadáa fún àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, because nígbà yẹn mo máa lọ ń ra party ni, tí bá ti lọ ya party, màá wá, máa kọ́kọ́ gbé iná dání, màá mú halogen kan dání sọ́wọ́ báyìí, àgbé kámẹ́rà sí jìkà, a máa fi yà, a máa fi yà. Wọ́n gbà tó wá dìgbà kan, mo wá jókòó, mo wá ronú pé, ah, èyí tá à ń gbé ká, táwọn máa gbé iná dání, tá à ń gbé kiri, stress ti pọ̀ jù. And I decided, okay, mo wá lọ ra stand speaker, stand àwọn speaker, mo wá lọ rà, mo wá mú halogen tó máa ń lò yẹn. Then tó máa ń shoot Yorùbá, wọ́n máa ń gbé iná dání báyìí ni. You understand me? Wọ́n máa gbé iná dání báyìí, iná ló máa gbé dání báyìí, kámẹ́rà wà ní iwájú, wọ́n máa gbé iná dání sọ́wọ́, wọ́n á máa làágùn. So then mo dẹ̀ create stand yẹn bíi speaker stand, wọ́n á work ẹ̀, wọ́n á gbé iná yẹn síbẹ̀. Tí n bá ti fẹ́ lọ record party, màá wá gbé káàkiri, màá gbà, màá kọ́ gbé kámẹ́rà mi, màá kọ́ máa record kiri. Ibẹ̀ làwọn kan ti rí mi tó ń ṣe Yorùbá pé, ah, idea wo lélẹ̀, ṣé mo lè rent iná yìí fún àwọn àti kámẹ́rà, which mo dẹ̀ gbé fún wọn àti kámẹ́rà. Láti gbà yẹn àjọjọ ní àjọṣepọ̀, àti gbà yẹn mo ti ní interest títí títí tí fi wá ń ṣe equipment. So ṣe mọ̀ pé òjò ti ń pa mí ọjọ́ pẹ́ ni. So a dúpẹ́ fún Ọlọ́run, alhamdulilayi, wípé at least wọ́n recognize wa.
In Nigeria movie and entertainment industry. This honorary award of Senior Actor of Nigeria, SAN, Emeritus Professor of Performing Arts and Culture, E. Professor, is proudly presented to late Chief Duro Ladipo, MON, on this day, 29 June 2024, for decades of engagement in performing arts, promotion of African culture with highest degree of dignity. Congratulations.
Orúkọ mi ni Yomi Dúróládìpọ̀ Àrólé Àṣà, ìkan lára ọmọ bíbí bàbá wa Dúró Ládípọ̀ tí mi kì í lo olóògbé fún, nítorí pé tí Yomi Dúró Ládípọ̀ bá wà lórí ilẹ̀ alààyè, Dúró Ládípọ̀ ò kú. Mo kí Yomi Fábíyì nítorí wípé kéèyàn ronú kó mọ̀ wípé àwọn kan ló ṣiṣẹ́ tí gbogbo èèyàn ń jẹ lénìí. Irú ìrònú yẹn, ìrònú tó dáa ni láti fún àwọn bàbá yẹn, láti rántí wọn, àbí tí àwọn èèyàn yòókù ò bá rántí wọn, tíjọba ò rántí wọn, tí wọ́n rántí ẹbí wọn, tí wọ́n rántí ará wọn, tí wọ́n rántí iṣẹ́ wọn gan.
Tí kan lára onítíátà tó rò pé òun ò mọ̀ wọ́n lọ títí, ṣùgbọ́n tó ń jí, tó ń bára wọn nínú iṣẹ́ yẹn, tó wá wò pé òun ti rí ṣe nínú iṣẹ́ yẹn, òun ti dèèyàn, òun ti làmìlaka nínú iṣẹ́ yẹn, tó wá wò pé àwọn bàbá kan wà tó dá iṣẹ́ yìí sílẹ̀, pé òun ní láti gbé wọn lárugẹ, nǹkan tó dáa ni.
Significantly, Baba Sala started his career in the show business as a highlife musician, fronting in the year 1964 in a group known as the Federal Regime Dandies, where he tutored and guided the Juju music
Yes.
On behalf of Rocky Nollywood Hall of Fame and Award, I hereby present this scholar to you, late Pa Moses Olaiya, aka Baba Sala, on this day, 29 June 2024, as Emeritus Senior Actor of Nigeria, E. Professor Emeritus and Art and Culture. Congratulations.
A round of applause, ladies and gentlemen. Representative of the family of late Prince Dr. Oyin Adejobi.
On behalf of Rock Nollywood Hall of Fame and Award, we hereby today, 29th day of June 2024, present this scholar and certificate to late Pa Akin Ogungbe for his immense contribution to the sector as Emeritus Senior Actor of Nigeria, E. Professor Emeritus Art and Culture. Congratulations, sir.
Thank you, Honorable Commissioner. Ben.
into a serious theater from through his work with his Ogunmola Traveling Theaters.
A round of applause.
On this note, on behalf of Rocky Nollywood Hall of Fame, we hereby present this collar and certificate to late Pa Kola Ogunmola for his best contribution to the industry as Emeritus Senior Actor of Nigeria, E. Professor Emeritus Art and Culture. Once again, congratulations.
Thank you very much. Late Pa Adebayo Faleti.
Late Pa Adebayo Faleti was born in the year 1921 and passed on in the year 2017. Was Africa's first newscaster, Africa's first stage play director, Nigerian first film editor and librarian, with the first television station in Africa, Western Nigerian Television, WNTV. Nigerian's first Yoruba presenter on television and radios alike, a Nigerian poet, a journalist, a writer, a Nollywood film director and actor.
On this note, I hereby, on behalf of Rock Nollywood Hall of Fame and Award, presenting this scholar and certificate to late Pa Adebayo Faleti for his immense contribution in the industry as Emeritus Senior Actor of Nigeria, Professor Emeritus Art and Culture. Once again, congratulations.
Thank you.
Orúkọ mi ni Gbémi Fálétí. Mo wá ṣojú bàbá mi tí wọ́n ti rebi àgbáre, alàgbà Dr. Adébáyọ̀ Mọ́sọ̀bọ́lájí Ajíbádé Fálétí. Ohun tí mo lè sọ lórí award ni pé wọ́n fi award yìí ṣe mímọ rírì iṣẹ́ tí àwọn àgbààgbà ti ṣe kí wọ́n tó papòdà. Wọ́n dẹ̀ fi mọ rírì iṣẹ́ tí bàbá mi ti ṣe nígbà ayé wọn fún àṣà, ìṣe àti eré Yorùbá, tíátà Yorùbá. Sọ ó dá bẹ́ẹ̀, ó dáa kán rántí àwọn tó wà láyé, ó dẹ̀ dáa kán rántí àwọn tó ti kú. Ìbá dẹ̀ wá dáa kó jẹ́ pé wọ́n rántí wọn dáadáa nígbà tí wọ́n wà láyé, nígbà tí wọ́n ti kú lọ. So irú award báyìí dáa, nǹkan gidi dẹ̀ ni wọ́n ṣe.
Was born in the year 1926 and passed on in the year 2000. Was a Nigerian dramatist and actor. He wrote and performed In a variety of Yoruba productions on the stage, on televisions and in movies. He was especially well known for his autobiographical movie, Orogun Adedigba. He also had a weekly television show, Kotu Ashipa, Court Ashipa Ashipa, on Nigerian Television Authority, Ibadan.
Kóòtù Aṣípa.
The Oyin Adejobi, popularly known Popular Theatre Company, is named after him.
On this note, on behalf of Rock Nollywood Hall of Fame and Award, we hereby this day, 29 June 2024, present this scholar and this certificate to late Prince Dr. Oyin Adejobi.
Late Babatunde Omidina, popularly known as Adimeru Baba Suwe, was born in the year 1958 and passed on in the year 2021. Baba Suwe was a Nigerian actor and a comedian. He has featured in and produced several Nigerian movies such as Baba Jaye Jaye, Idajode, Binushere, and many others.
On this note, and on behalf of Rock Nollywood Hall of Fame and Award, we today, 29th day of June 2024, present this honorary certificate of Senior Advocate of Nigeria, SAN, also known as Professor of Performing Arts and Culture, to late Babatunde Omidina, aka Baba Suwe. Congratulations.
Was a well-known figure in Yoruba theater and film circle. Produced a series of television series, Odetedo, Lakaye, Lakaye, Cook,
Àlàdé Ọba.
and Adeoba. The late actor also known as Baba Olowe, held the title of Sobaloju of Edeland until
A bit of round of applause for the family of Fa, late Fa Adedeji Aderemi Ọlọ́fà Iná.
Good evening, everyone. It's so good to be here. Okay, so presenting the award of honorary certificate to on behalf of Rock Nolly Hall of Fame and Awards, rewarding authentic excellence in Nigerian movies and entertainment industry. This honorary certificate of Senior Actor of Nigeria, also known as Professor Performing and Art and Culture, is proudly presented to our father, late Adedeji Aderemi Olofaina, on this day, 29th June 2024. Congratulations, sir.
Hello. Hello. Máa fẹ́ ṣe bí ọ̀jọ̀gbọ́n alàgbà Túnjí Ṣótìbírè ṣe, máa fẹ́ sọ èdè abínibí wa. Ó tilẹ̀ jẹ́ pé tí wọ́n kọ sínú tí wọ́n gbé fún mi yìí ń ṣe èdè wa, ṣùgbọ́n máa tú. Ẹni tí wọ́n ní ká fún ní àwọ́ọ̀dù yìí, ó yà mí lẹ́nu pé Táíwò Hassan wà níbí, Kẹ́hìndé náà wà níbí. Wọ́n tún wá ní ká fún Kẹ́hìndé ní àwọ́ọ̀dù. Ó mà ga o. Wọ́n ní Kẹ́hìndé wá fún Kẹ́hìndé ní àwọ́ọ̀dù. Àwọ́ọ̀dù yìí ó wà fún Nollywood Philanthropist 2024 láti ọwọ́ ilé-iṣẹ́ Rock Nolly Hall of Fame and Awards. Wọ́n rí iṣẹ́ ribiribi tí ọ̀jọ̀gbọ́n yìí ṣe. Wọ́n sì rí pé ó tọ́, ó yẹ láti lù wọ́n ní ọ̀gọ́ ẹnu pé wọ́n ṣe é pọ̀. Àwọn bàbá mọ́nímọ́ní, àwọn bàbá mọ̀nìmọ̀nì, wọ́n ní yiniyini kẹ́ni lè ṣe mí. Àwọ́ọ̀dù yìí wá lọ sọ́dọ̀ èèyàn pàtàkì, Èjìwùmí Abíáyọ̀ Kẹ́hìndé Àkànní Dílà, tí wọ́n bá wà níbí kó máa bọ̀ níwájú.
Wọ́n ti ń bọ̀. Ẹ bá mi fún ọ látọwọ́.
Lẹ́yìn lẹ́yìn, ok, wọ́n ní kì í ṣe àwọn làwọn bàbá wọn gbà ìbá ní kẹ́kọ́kọ́ sọ owó ìṣẹ̀lẹ̀ náà tó gbà. On behalf of the Rocky Nolly Hall of Fame Awards, rewarding authentic excellence in Nigerian movie and entertainment industry, this Merit Award of Nollywood Philanthropy 2024 is proudly presented to Kehinde Akànní Dílà today, 29 June 2024. Congratulations. And this also goes with the èyí pàápàá, ife ńlá yìí ó lọ pẹ̀lú ẹ̀. Ẹ kú oríire.
Thank you very much.
Hall of Fame and Awards. Wọ́n ṣe àmì ẹ̀yẹ pàtàkì yìí fún Celebrity Security Outfit of the Year 2024. Ó túbọ̀ sí pé security ẹ̀ mọ̀ nípa ẹ̀ dáadáa. Wọ́n ní ká gbé ìwé pé káre ọmọ ọ̀dọ̀ rere fún Jamiu Global Security Limited. Congratulations, ẹ kú oríire. Wọ́n wá ní ife ńlá yìí ó tọ́, ó yẹ fún iléeṣẹ́ yín ẹ̀ẹ́lẹ́kọ̀ọ́ sí. Wọ́n ní ká gbé fún yín pé ẹ̀ sì máa tẹ̀síwájú dáadáa.
Amen.
On behalf of the Rock Nolly Hall of Fame and Awards, rewarding authentic excellence in Nigeria movie and entertainment industry, this Merit Award of Outstanding Police Officer 2024 is proudly presented to Commissioner of Police Abiodun Alamutu.
Thank you.
This is for Nollywood Philanthropist Gold. And the award goes to Mrs. Mopelola Danju. Is she here?
Fermi Spiritual Empire.
Honorable Mudashiru, Right Honorable Mudashiru Obasa, the Speaker of Lagos State, where I reside and domicile.
I want to beg all of you that my doors are open. My doors are open. There is no time anybody calls me, I don't pick my call. Be it midnight, be it, early hour, anytime you call me, my doors are open. I also need to meet the leadership of this sector. I don't know them. Apart from Tampa, Ogun State, ANTP, we have met, and we are also having a program with Tampa. We started in May, May, because they wasn't around, they were not around, that's why we couldn't hold One for this month. We call it Artist Night, every last Friday of the month. The last one was held 22 years ago. When I came on board and I saw that file, I said, no, we have to reactivate it. And it was reactivated May 24, this year. Because the director of culture wasn't around for this month own. This month was supposed to have come up yesterday, 28th of this month. And some of the Tampan executives, they went for other functions. They were not in town. That is why we couldn't hold that of this last month edition. But come July, by the grace of God, we will kickstart again and it will continue like that. We also got that approval from the governor, and he approved it for us that we should continue. And I want to plead with you that I don't know if you ask me to come to meet you anywhere, I'm ready to come. And if you want to come to my office, let us sit down and look at what can we do for our state. How can we move this sector forward in our state? It is whatever I gathered from you that I will take to the governor and talk to him about it. He's a listening governor and is also passionate about the state. But if I don't get any feedback from you, if I don't see who to talk to, if I don't see how to connect with you, it will also be difficult for me to take the challenge of your sector to the governor. Apart from Olumo Rock and tourist sites that I've visited, I still need to meet theater practitioners, the musicians. Some of them are so difficult to meet, but I don't know why. But if there is any assistance you can render for us to meet, I've given my card to some of you today. The little one I have, I will also share it. Call me, and whatever you want us to do together, whatever collaboration you want my ministry to do with you, I'm also on ground for you. The ministry is for you, and I'm for you, and you're also for me. We have to work together in making sure that this ministry thrives, this ministry gets its places, this ministry go to greater heights. The grant you are talking of, we are aware of it from Ekiti and even Lagos State. Even my sister was just given an appointment at Osun State. Those are the things we also take back to the governor. And thank God now, he is the governor for Southern, he is the chairman for Southern governors. If he's the chairman for some of those governors that are doing those things, you can use that as another advantage that you also need to borrow from them and let us also follow suit. On this note, I want to thank every one of us for coming, and I want to thank Prince Dapo Abiodun, who made this place available for us to use as governor of Ogun State. Almighty God will return every one of us back home. Congratulations to all of us. Congratulations to the students in the morning. Thank you very much. Orúkọ mi ni Olóyè Olúwaṣẹ̀san Abọ́lájí Fágbàyí, olùdarí iléeṣẹ́ àṣà àti ètò ní ìpínlẹ̀ Ogun State.
A rí wípé iṣẹ́ yín ó yọ nítorí pé ilé àṣà yìí a rí pé ó ti yí padà, ó ti tún lẹ́wà sí ju àtẹ̀yìnwá lọ. A dẹ̀ rí bẹ́ẹ̀ ṣe ń fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn òṣèré. Nígbà tẹ́ gbọ́ pé Rock Nolly fẹ́ ṣe irú nǹkan báyìí fáwọn àgbàlagbà, kí ni ìdáhùn sí yín àti báwo ni ọkàn yín ṣe rí nípa ẹ̀?
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé gómìnà wa, Ọ̀gbẹ́ni Dàpọ̀ Abíọ́dún CON, wọ́n rí gẹ́gẹ́ bí ìrànlọ́wọ́ láti rí i pé wọ́n fún mi ní ipò tí mo wà yìí. Ipò tí mo wà yìí, ó sì ní iṣẹ́ tá a gbọ́dọ̀ ṣe ń bẹ̀. Wọ́n fún mi ní ipò yẹn kíkan á jókòó síbẹ̀ lásán. Ara ohun tá à ń ṣe lénìí ó wà lára ipò tí wọ́n yàn mí sí láti mójútó. Nígbà tí mo rí i pé Yomi Fabiyi ó gbé proposal yìí wá sí ọ̀dọ̀ mi ní ọ́fíìsì, a tẹ́wọ́ gbà á, a sì ṣiṣẹ́ lórí ẹ̀. Gbogbo wa la jọ review ẹ̀, inú wa sì dùn láti rí i pé ó fẹ́ dùn àwọn tí wọ́n jẹ́ ọ̀gá wọn nínú ilé-iṣẹ́ eré orí ìtàgé, ó fẹ́ dùn wọ́n nínú. Ó jẹ́ ohun tí ó dùn nínú àwa náà gẹ́gẹ́ bí olùdarí ilé-iṣẹ́ àṣà àti ìrìn àjò aláfẹ́ ní ilẹ̀ Ogun State. Inú Ẹ rí i pé ohun tá à ń ṣe ń bílẹ̀ náà láìsí bí gómìnà gan wọ́n wà wí à ń pẹ̀, torí tí ò bá sí àpúrúfà wọn ni ohun tá à ń ṣe ń bílẹ̀ ní a ò ní lè ṣe é. Ẹ inú mi dùn láì jẹ́ pé kí Ọlọ́run kí ó fún ní okun àti agbára láti máa tẹ̀síwájú sí i.
Ẹ sọ̀rọ̀ nípa pé TAMPAN, ẹ tún dárúkọ ANTP. Ǹjẹ́ àwọn ìyàtọ̀ tó wà nínú ẹgbẹ́ méjèèjì yìí, ǹjẹ́ ó ń ran iṣẹ́ tí ń lọ́wọ́? Ìyẹn ni pé ẹ ní láti pe àwọn kan sẹ́gbẹ̀ẹ́ kan, ẹ tó pe àwọn ìyókù sẹ́gbẹ̀ẹ́ kan. Ǹjẹ́ ẹ tún ní àmọ̀ràn fún àwọn méjèèjì?
Well, ìdídùn inú tèmi ni pé kí gbogbo wọn jọ àlójú kan, but mo dé bá ní pé ìkan jẹ́ ANTP, ìkan jẹ́ TAMPAN, ipò wà nínú eré orí ìtàgé, òun náà pè ní TAMPAN àti ANTP. Tí a bá rí ṣe kí gbogbo wọn padà sójú kan, òun ló lè ran èmi náà lọ́wọ́. Kò ní jẹ́ pé mò ń gbélé ṣe lọ́tọ̀, mo tún bá èmi ṣe lọ́tọ̀. Tí wọ́n ní bọ́ọ̀dì kan tán ló wà fún gbogbo àwọn òṣèré lápapọ̀. Ìyẹn ni mò ń sọ lẹ́ẹ̀kan pé kí wọ́n wá, kí wọ́n jẹ́ ká ìjọ sọ̀rọ̀. Tí a bá ìjọ sọ̀rọ̀, à á lè mọ ohun tí a fẹ́ ṣe sí i. Ìjà ló dé lórí ìdòwe, wọ́n fi náà kan kúrò lára àwọn kan, wọ́n fi lọ síbòmíì. Bọ̀ nísìn àwọn méjì ni à ń bá ṣe, bí ó ṣe yẹ ká bá wọn ṣe.
Gẹ́gẹ́ bí olùgbé Àṣàga, last question, ká má lè waste time yín. Gẹ́gẹ́ bí olùgbé Àṣàga, kí ni ìmọ̀ràn yín? A ti rí pé àwọn tó ń gbé sinimá jáde lóòótọ́ wọ́n ń gbìyànjú láti pé kó lè figagbága pẹ̀lú àwọn ará òkè lọ́hùn. A wá rí pé wọ́n ń sọ àṣà wa nù nípa ìmúra, nípa ìṣe, nípa ìṣọwọ́ wùwà. Kí ni àmọ̀ràn yín fún gẹ́gẹ́ bí ẹni tó ń gbé àṣà ga?
Àmọ̀ràn mi fún wọn ni pé kí á bẹ̀rẹ̀ sí máa gbé àṣà wa lárugẹ. Àṣà òyìnbó tá à ń gbé lárugẹ kì í ṣe àṣà wa. Tóyìnbó bá lè máa gbé àṣà wa lárugẹ, àwa tá a ní àṣà gangan a ò gbọdọ̀ máa fi wọ́lẹ̀. Inú mi dùn láti rí i pé gbogbo wa náà láti mọ̀ ń sìn pé tí a bá múra dáadáa, òun náà ló buyì kún wa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Tí a bá rìn dáadáa, òun ló mú iyì kún wa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Ṣùgbọ́n à ń lọ dirun, à ń lọ ṣe gbogbo ẹ̀ náà, àṣà ìlú òyìnbó ni, kì í ṣàṣà tiwa. Ṣùgbọ́n a ò sì gbọdọ̀ á jẹ́ kí àṣà yìí kó pa tiwa lára. Àṣà tiwa ló ní tiwa, òun ni wọ́n mọ̀ wá sí, òun ni ohun tí ó ń gbé wa lárugẹ. Nítorí náà a gbọdọ̀ dúró tì í láti rí i pé a gbé àṣà wa lárugẹ.
Gẹ́gẹ́ bí ọmọ tí wọ́n tọ́ nílé rere, mo kí ẹ̀yin bàbá mi, mo kí ẹ̀yin ìyá mi, àgbà yín á túbọ̀ dálẹ́. To my fellow younger colleagues and the younger ones, mo kí ẹ̀yin náà. First thing I would like to say, which is very important, is that ideas can come from anywhere. And most times, they said ideas rule the world. But background, how you have been raised, bí wọ́n ṣe tọ́ oníkálukú, ó ṣe kókó. Normally, starting Rock Nolly Hall of Fame and Awards, by all extension, by whatever means, I cannot be a recipient of any award again in Rock Nolly, even if I shoot the best movie, because I cannot have or be the CEO and nominate myself or be part of a nominee. And that is one of the best sacrifices I am happy that I am doing, and I am not regretting it. But of course, when the idea that you're not just going to be having Rock Nolly Awards, Hall of Fame, the focal point, ohun tó wà lórí ẹ̀mí mi ni wípé I am not happy with the way things are with our legends, with our veterans. I started very early in this industry. Nígbà tí máa dẹ̀ bẹ̀rẹ̀, gbogbo ọgbọ́n tí mo lè dá ni mo fi pé mo ṣe iṣẹ́ tíátà. And when it got to a stage that my dad said, "You know what, ṣe iṣẹ́ tó fẹ́ ṣe nìyẹn?" I was alright. Ìyẹ́ Deeper Life ló ń lọ máa fàdúrà rẹ̀ lọ́wọ́. Olùfẹ́ máa tẹ̀lé Bàbá Sùwé, máa tẹ̀lé Yínká Quadri, máa tẹ̀lé gbogbo. Èmi ò ládùúrà tẹ́mi lè gbà púpọ̀ o. Wá ní ìwó tí n bá ní màá fún ẹ. But tó ṣàwọn iṣẹ́ tó fẹ́ lọ ṣe nìyẹn. And I have Opportunity in other industries. My first political appointment was in 2003 at the Lagos State House of Assembly. I was the personal assistant, special advisor to Honorable Adeniran Omogoreta Obara, and I served with him for 4 years, the whole term, when Asiwaju Bola Ahmed Tinubu was having his second term. But I pulled out again. I said I want to retain in the movie industry. I'm quite fortunate. I had an opportunity to travel out of Nigeria at the early stage in 2005. But I could remember vividly kó tó di pé mo travel yẹn tí mo gba visa tí mo ṣàlàyé fún ọ̀gá mi, Alhaji Yinka Quadri. Wọ́n wá pè mí ní OK Center lọ́dún náà lọ́hùn. Wọ́n ní, I see you as a promising person for this industry. Yomi, mo ti lọ lóyìnbó, mo mọ bíbẹ̀ ṣe rí. You're still very young. Tó bá travel yẹn tí o bá ṣe nǹkan kan lẹ̀ nínú iṣẹ́ tíátà, you will not want to come back. So if you have means, bó ṣe ń gbèrò yẹn, Ọlọ́run á pèsè owó tó máa fi ṣe fíìmù yẹn. Produce that movie before you travel. That will prepare you to come back. Mo fi sàárè mọ̀ sí mi, mo fi búra. That movie tí mo ṣe yẹn, first interview tí mo grant lórí ẹ̀, òun ló padà ṣe ọ̀nà fún mi tí mo fi ráyè wọlé ìgbà tí mo dé Heathrow Airport. Gbogbo ọ̀nà ní òyìnbó yẹn, bóyá Paki ni, bóyá Indian ni, tó fẹ́ fi dá mi padà. But that interview, wọ́n ṣe lọ pull it out nìyẹn. I don't know how they did it. Maybe the man that invited me ló sọ pé ẹ lọ wo internet. This is a promising star tó fẹ́ dá padà. Because òyìnbó yẹn ní wọ́n tí mo sọ make sense o. I have to go back to Nigeria. I said, it's all right, but I'm not lying. Ó ṣe pull it out nìyẹn, ó dẹ̀ interview mi lórí fíìmù Omi Adágún. And he said, just try and make sure you go and come back. Now, to cut my story short, if I traverse through the industry, I have my stories. The likes of another father in the industry, Alhaji Taiwo Hassan Ogogo, he gave me the first major role. Pé mo fẹ́ shoot, mo fẹ́ act fíìmù ní Nàìjíríà àti ìlú òyìnbó, mo máa ń fetí gbọ́ ńgbà yẹn ni. As a matter of fact, nígbà tí wọ́n bá ṣe fíìmù, wọ́n ṣe fíìmù ìlú òyìnbó àti Nàìjíríà, gbogbo Nàìjíríà máa ń dàrú pé ah, Ògògó Yínká Quadri wọ́n ṣe fíìmù ìlú òyìnbó, wọ́n tún ṣe Nàìjíríà, everybody ló fẹ́ wò. Wá ọlọ́wà kádàrà. In 2009, he said, ìwọ ló máa star fíìmù yẹn, ó máa ya pàtì London, ó máa ṣe Nàìjíríà. Ẹ wá béèrè lọ́wọ́ mi, ask me, why should I be happy tí gbogbo àwọn àgbàlagbà yẹn bá wá ṣiṣẹ́ ìtàn ní ohun tá à ń rí? Wọ́n ní gbogbo nǹkan tó fẹ́ jèrè ní iṣẹ́ yìí, ẹ kò sówó lọ́wọ́, wọ́n fẹ́ kọ́lé, wọ́n fẹ́ ṣe kíní kan kọ́ wá dáwọ́ fún wọn. Why should I be happy? Why should you be happy? Tí age tí èmi wà, stage tí mo wà ní industry, pẹ̀lú egungun ta ní tí a bá lè gbé ètò láti pọ́n wọlé, ẹ jọ̀ọ́, láti jọ́ tó ti ń bàbá wọn ló pọ́n wọlé, ṣáwọn tó jù wọn lọ máa pọ́n wọlé ni. And that is why I felt kò sí ohun tó wà ní gazette nílẹ̀ wípé section of people ló máa pọ́n ilé. That is why I said tí a bá ní kí n máa dúró nígbà pé ṣé máa ní ṣé wọ́n ló fẹ́ ṣe ni títí táwọn people àwọn àgbààgbà yìí tí wọ́n máa fi lọ. And tó bá dẹ̀ lọ tán, ohun tá à ń rí ni pé the next thing is to forget them. That is one of the reasons tí wàhálà fi wà ní iṣẹ́ tíátà. So what we are doing today, mi fẹ́ sọ̀rọ̀ jù, bóyá Ọlọ́run ló fi rán mi, mo ṣàpò èṣù ti pàpọ̀ mi bí mi fẹ́ sọ pé èṣù kọ́. But I want to believe that what I am doing, because mi ò gbọ́ lọ́wọ́ ìjọba, mi ò gbọ́ lọ́wọ́ company, kò ṣe pé mi ò láwọn kan tí fẹ́ fowó ṣe. But whatever I have put in this, whatever I've gotten from my friends and fans to put this up, I am doing it for God and for saying thank you to all legends, veterans. Ẹ jọ̀ọ́ bá mi fún gbogbo àwọn àgbà òṣèré ní àtẹ́wọ́. And I want to say this, Ọlọ́run kọ ìlérí. Maybe Ọlọ́run ti mọ̀ pé or those that are probably the capitalists, they know that ẹ bá fún Yomi láyè, ó máa ja àwọn ìjà kan, ó lè máa gba ẹ̀tọ́ àwọn báyìí fún wọn. Ẹ̀jẹ̀ àpamọ́ ẹ̀ṣọ́ ẹ̀. Mo fẹ́ sọ fún wọn lénìí, whoever you are.
Lẹ́yìn ikú sáré. Before these veterans and icons, before they wọ́n ti ẹ̀ ní tí ìkú báyìí lójú ayé ẹ máa jèrè iṣẹ́ wọn ni. Wọ́n máa ń pè kan ní recovery. Gbogbo oore because oore yìí has ta gan. I need to be honest with you. Àwọn tó lè sòótọ́ ni wọ́n lè sòótọ́. I went to African Magic. I can tell you categorically. Ẹni tó ẹ̀dì bẹ́ẹ̀ sí wọn ló ti lọ tó ń gbégi dínà mi láti gbà yẹn. Because I went there and I fought inside African Magic. I told her, if you insist that I am making a fuse to rant, I'll go to court with African Magic on Monday and they will ban this company. The rights of our veterans, the labor of artists is going down the drain and you're asking me to keep quiet. Saheed Balogun was there. And the lady was like, oh, check Saheed Balogun, come on, sorry. But I'm not here because of me. You cannot continue to accept movies. Òfin sọ pé kẹ́ tó lè gba fíìmù èèyàn kan kẹ́ tó ṣú ẹ̀. You need evidence of affidavit of individual. Wọ́n kó fíìmù 50, 70, wọ́n á fi affidavit kan gbé. Ó pọ̀ ní storage níbẹ̀. You are going to jail. And your company will pay billions of dollars. And then they will give these veterans, these legends, their sweat. Kí ni fẹ́ bẹ̀rù wọn fún? What I saw was in 2016, they removed my name from African Magic Best Indigenous Movie when they already put my movie on there. I said, I don't care. I don't care. I've sacrificed a lot. I went to Censors Board. Tó bá ṣe fíìmù, wọ́n máa wọ̀nyàn gọ̀. Tó bá ti produce. I can choose to produce, I want to show children. I can produce, I want to keep it in my house. I can produce, I want to just do it for charity. Ẹni tí èèyàn bá ṣe fíìmù tán, òfin Censors Board ni that you must bring the name of the marketer before you can be issued a certificate. That is criminal. It is unacceptable. Ìdí rèé tí gbogbo ẹ̀tọ́ àwọn bàbá yìí fi ń ṣe kí ni tí òfin bọ́ sí wọn lọ, because they don't have anybody to negotiate and actually put value to their craft and talent. Láìsí education, ohun tí Ọlọ́run ti dá mọ́ gbogbo àwọn bàbá yìí, ohun tó wà fi jẹun lọ́jọ́ ọ̀la ni. A lot of people, the movies are being exported. Èèyàn kan wà, Export Promotion Council. They export Nigerian movies. They earn dollars, millions. And these veterans, they're not getting anything. Senior Advocates of Nigeria, mo wò ó, mo calculate. That is probably the only thing tí mo tẹ̀lé padà win in this award. Táyé wa fi parẹ́. And it will still take me another 16 to 17 years before I get to that stage. So tell me, I know I have nothing to gain now. Nobody is giving me money for this. Nobody is giving me millions. So I want to appeal to all of us. Àtẹ̀yin bàbá, ẹ̀yin ìyá, it is time for us to come together as one to understand that we have a duty, not just to protect our own future. Health you are at stake. Your own legacy is at stake. Your own concierge, your own museum is at stake. Ẹ jọ̀ọ́, tí a bá wọnú museum yìí, gbogbo nǹkan tó yẹ kẹ́ kó síbẹ̀ táwọn ọmọ máa dé bá, wọ́n ti jí tó mọ́ yín, wọ́n ti kó mọ́ yín lọ́tọ̀. After 2 years, tẹ́ bá dàgbà, tẹ́ bá lọ, you realize that everybody is not going to talk about you. I don't want that to happen, and that is why I put up Rock Nolly Hall of Fame and Awards to celebrate these legends and to put the right retrospect to these legends. And that is why after today, I don't care the gathering, I don't care who is heading the gathering. Lẹ́yìn tí wọ́n bá fún ọ lámì ẹ̀yẹ yẹn, tí ẹ̀ bá ti fi SAN sí orúkọ, I walk out of that hall. And we're going to meet with the governors, we're going to write to them. They need to understand that each of these people from different states, they need to put the right respect. Honorable Commissioner, you are a father, you are one of the best assets to the government of Prince Dapo Abiodun. I mean bold to say it. If this government is popular, if this government is functional, if this government is being loved, if people are approaching this government, you are one of the reasons. Because you're operating an open door policy and you are doing well for the reason why you've been nominated, and God will continue to be with you. The Honorable Commissioner of Police, being represented by the Honorable ACP, thank you so much. I please extend my greetings to the Commissioner for Police, also a very humble man. I have met the CP myself. We have jokes and all. He's a wonderful man too. Ogun State is peaceful. Abeokuta is peaceful. Please come over. I don't know how long I'm going to stay on earth.
But if I have an assignment given to me, even if I die before anybody here, don't ever mourn, don't think I have lived a vain life. I have lived a fulfilled life. But trust me, I have a lot of battles to still fight. Instead of protesting, I said, let me do this and send a message to the government. It is time for each state governors to understand that entertainers, particularly these veterans, even most of these governors were even young boys. They were living large on the entertainment you all provide, but they became governors and they forget. That is not a society. Ta ló fẹ́ jẹ́ ìyà fún ìlú mọ́? Ta ló fẹ́ sacrifice? Wọn náà tó wà wájú kílẹ̀ ṣe fún wọn. Ẹgbẹ́ agbára lọ́wọ́ gbogbo ọmọ aráàlú. Gbogbo tó bá máa mú ìlọsíwájú bá ló lẹ́ máa ṣe. Why did you neglect the veterans, icons that labor to entertain? Entertainment is a pillar in the society. So, Rock Nolly Hall of Fame and Awards has come to stay. We will continue to celebrate veterans, icons. And they meet up everybody at the same time because it's going to cost a lot to do the plaque, to do the certificate. But every deserving person annually, kó jẹ́ ọ̀kan ló jókòó síbí, we will celebrate them. We're going to have a stage, they walk through the stage, you see how long it takes. 35 years and above to become a senior actor of Nigeria is not a joke. Gbogbo ẹ̀yin tí ẹ aspire láti débẹ̀, including myself, Ọlọ́run á gbé wa débẹ̀ o. Fighting for human rights is not a crime. It's not pride. It should be part of our core. Nobody will tell a white man to keep quiet. Or kì í sọ fún òyìnbó kó dákẹ́. They talk and express themselves always. Ẹ jẹ́ ká yọ àbòsí dákẹ́. Má sọ̀rọ̀. It takes nobody anywhere. Just be sure you are doing what is right. On this note, I want to say thank you to everyone that has supported us on this particular occasion. My committee, those that have supported privately. I've got friends and fans that saw the project and the key into it that supported me. So you're the take this and will support you. Fine, whatever. But I'm not regretting, I'm enjoying it. Thank you all. I appreciate you, members of the press. Ogun State Cultural Troupe, thank you. We love you. I'll continue to love and stand by the troupe. To this end, I want to say to all our legends, ìbẹ̀rẹ̀ oríire tuntun míì, òun ló ti dé. We will speak with your governors and they will listen to us. If they choose not to listen, we will shake this country. It is time to get you the right respect that you deserve. Thank you and God bless you.
Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.